Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information.
Ga lọ́kọ̀ ọ̀run ti máa ń fún un ní gift. A ní kò ń lọ fa kànga. Tóun bá ti lọ sínú kànga lọ fa kànga, ó ní àwọn èèyàn máa lérò pé omi lòun fà jáde. Wọn ò ní mọ̀ pé suitcase ńlá lòun gbé jáde tó kún fún aṣọ pám. Tóun bá ti wá gbé wọnú ilé, àwa ní kóun jáde lọ sí ìta. Tóun bá ti wá jáde lọ sí ìta tán, òun á wá pàdé ẹni tó jẹ́ olówó, ọlọ́rọ̀, ọlọ́lá, tó máa ṣe kí ni, òun á mú lára aṣọ òun á fi wọ̀ kóun tó jáde. Oh my God! Ohun tó bá jẹ́ Joe Biden ni, tó jẹ́ George Bush, tó jẹ́ Trump, tó bá ti lè fi ojú ṣe mẹ́rin pẹ̀lú òun, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ òun, tó bá dé Badagry.
Celestial Half Hour.
Now, mo ní Olúwa sọ pé màmá ẹ gbọ́dọ̀ jẹ obì. Anything that has to do with obì, ẹ má bẹ̀rẹ̀ kẹ́ni jẹ́. Mo ní yes sir. Ó bá lọ àtàwọn other related spiritual intonation tó jáde fún ó gbà ó lọ. Nígbà tó máa lọ́jọ́ kẹta, bí màmá ṣe padà wá nìyẹn. Ó ní olùṣọ́, ó ní bí mo ṣe kúrò mi níjẹta tí mo dé ṣọ́ọ̀bù, ó ní màmí wá ń ṣe ló fún mi ní obì kan. Ó wá mú obì ẹ̀ jáde láti inú báàgì ẹ̀, ó tó ìkáwọ́ mi, ó tó ẹ̀ṣẹ́ mi báyìí.
Celestial Half Hour.
Ẹ̀yin tí wà nílé lóko níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa, ẹ kú dídá àsìkò yìí, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú Nàìjíríà. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á máa dá wa sí. Ẹ wo nílé lónìí, a tún ti fọkàn péjì, a tún ti tọ̀ bàbá wa wá láti béèrè àwọn nǹkan kan àbí ìkejì nílé tó jẹ́ pé ara àwọn ìbéèrè tí àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ wa ní ìgbàkigbà tí wọ́n bá ti bá bàbá wa pàdé lójú móhùnmáwòrán Celestial Half Hour TV, láwọn ìgbà tí wọ́n bá ní àǹfààní láti béèrè lára àwọn àtẹ̀jíṣẹ́ wa la fọkàn péjì lánìkàtọ̀ bàbá wa wá láti wá béèrè eléyìí tó máa jẹ́ ìdáhùn sí àwọn ìbéèrè wọn. Ẹ kú ilé bàbá, ẹ kú ijọ́ mẹ́ta.
Olóòtú, ẹ káàbọ̀.
Yes sir.
Ẹ kúṣẹ́ o.
Yes sir. Ẹ ṣe dáadáa lábá yín.
Àdúpẹ́.
Àjíǹde ara máa jẹ́. Ẹ bàbá, àwọn èèyàn wa máa ń béèrè lọ́wọ́ wa láwọn ìbéèrè tó jẹ́ ìbéèrè ti ẹ̀mí nípa àlá àtàwọn mìíràn, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ mú wa báyìí. Wọ́n máa ń béèrè lọ́wọ́ wa pé kí ló máa ń fà á kéèyàn máa bá obìnrin lò pọ̀ tàbí ọkùnrin lò pọ̀ lójú àlá. Ìyẹn àkọ́kọ́. Ẹ jẹ́ kí n mú ẹyọ kan sí wa. Wọ́n á tún máa béèrè wípé béèyàn bá rí bá ẹgbẹ́ ẹ̀ máa wẹ̀ nínú odò tí wọ́n jọ ń wẹ̀, bàbá, kí ló lè fa àwọn nǹkan báyìí?
Ẹ ṣé olóòtú. Ó ní inú mi dùn nígbà tí mo gbọ́ wípé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Ní ìgbà mìíràn, ìrìn àjò ẹ̀dá ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tó jogún bá nínú ilé. Ẹlòmíín lè jogún bá kó jẹ́ òrìṣà ìdílé ni wọ́n jogún bá. Wọ́n ní ó yà, wọ́n ló yà kíní, ó ya òrìṣà yẹn. Ṣùgbọ́n tí irú wọn tó ya òrìṣà, tí wọ́n bá encounter Kristi, tí wọ́n hápùn láti bá olùgbàlà pàdé, wọ́n máa ń ní ìsinmi kúrò nínú irú ìjogúnbá, ìfọwọ́fà tí àwọn òbí wọn tó ti fọwọ́ fà ṣáájú àkókò yẹn.
tó ti
Now, tí ènìyàn bá ní ìbálòpọ̀ lé ojú àlá, ó jẹ́ ohun tí wọ́n classify sí ohun ìfàsẹ́yìn nínú ayé ènìyàn.
Ohun ìfàsẹ́yìn.
Ohun ìfàsẹ́yìn nínú ayé ènìyàn. If you are not upright with God, If such a thing occur, it will be a perpetual thing. Á wà títí láéláé ni. And then irú ènìyàn bẹ́ẹ̀, ó máa ṣòro fún wọn láti jẹ́ èèyàn, nítorí wípé ogun ńlá kan ni. Kí wọ́n tó dùbúlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí lájọṣepọ̀ ìṣọkùnrin, ìṣobìnrin. Ìyẹn bẹ́ẹ̀ pé ìjogúnbá ní ìdà kan. Ìdàkejì ẹ̀wẹ̀, ọkọ ọ̀run àti aya ọ̀run, wọ́n máa ń fà á. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìlàwà yìí ti ṣe fáwọn ènìyàn wípé ọkọ ọ̀run ó máa wá bá obìnrin míì, á máa bá lò pọ̀. Báwo lọkọ ọ̀run yìí ṣe wáyé? Ó lè jẹ́ láti ìgbà tá a ti bí wọn kán bí wọn pọ̀ in the spiritual realm. Tó bá bí wọn pọ̀, wọ́n jọ ń dàgbà pọ̀, wọ́n jọ ń dàgbà pọ̀. In fact, wọ́n máa ríra wọn lójú àlá lóòrèkóòrè, wọ́n máa bára wọn sọ̀rọ̀ lóòrèkóòrè. Tó bá sì ti ń bára wọn sọ̀rọ̀, wọ́n máa bá wọn ṣe kí ni, wọ́n máa promise ara wọn, "Èmi máa fẹ́ o, ìwọ ló máa fẹ́ mi o," this and that. Bó ṣe rí lójú ayé láàárín ọ̀dọ́mọkùnrin àtọ̀dọ́mọbìnrin bẹ́ẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ lórí. Kí Olúwa kó ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Now, nígbà táwọn kan bá ti wáyé, a ti rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé, oh my God, obìnrin míì á ṣí kúrò nílé ọkọ kan lẹ́yìn tó bá má rì tán. Ìmí kó tẹ̀ tó kó tó má rì, á pẹ́ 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 kó tó má rì, torí pé ọkọ ọ̀run ẹ̀ ń enjoy ẹ̀, òun náà ń enjoy ọkọ ọ̀run. Irú wọn tó bá pàdé ọkùnrin, wọ́n máa fa ọkùnrin sakọ ni. Wọn ò sì ní mọ̀ pé ọjọ́ ti ń lọ lórí wọn. Tí wọ́n bá fi ọkùnrin ṣakọdé sáà kan kó tó yé wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá obìnrin yẹn rìnà, ó rìnà kó olóore tó sì nígbẹ́rẹ́ ìpàkọ́ pé wá, nǹkan báyìí ń ṣe ẹ́, nǹkan báyìí ń ṣe ẹ́.
Ṣe ẹ́.
Ìgbà yẹn létí ẹ̀sẹ̀ máa ṣí, tọkọ ẹ̀sẹ̀ máa ṣiṣẹ́ pa ẹ̀ pé wá, àbó òótọ́ ni àbí irọ́ ni. Náà tó bá dé ọ̀dọ̀ èyí tí ṣe àwọn olùṣọ́ àgùntàn tàbí wòlíì tí Ọlọ́run fi iṣẹ́ yẹn rán láti lè solve problem yẹn, tó bá déwájú wọn, wọ́n á sọ fún pàtó, wọ́n á tẹ̀ tún dárúkọ orúkọ tọkọ yẹn ń jẹ́, wọ́n á sọ fún. Now, àwa gbé ìgbésẹ̀. Iṣẹ́ tó máa ṣe fún wọn ò ní sọ fún, torí tó bá sọ fún wọn, máa contradict, wọ́n máa lọ dènà dé kó má lè rí iṣẹ́ yẹn ṣe. Èyí dà kó olùṣọ́ àgùntàn tàbí wòlíì yẹn máa sick, ọ̀kí nǹkan míì occupy ẹ̀, wọ́n sà máa fa delay tactics sí ọ̀nà ẹ̀ tí òfin nílò rí iṣẹ́ yẹn ṣe. Now, ìmíràn, ńgbà tó bá ṣiṣẹ́ yẹn fún wọn tó, wọ́n lé akátá lọ ní, tó bá tún yá, á tún padà bọ̀. Ó dàbí stump igi tí wọ́n gé kù ní àrọ̀kúrò òjò tó ṣe kíni, tó tún hu ewé jáde. So wàá tún continue. Kò wá sí bó irú wọn ṣe lè ní ọkọ nínú ayé. Wọ́n ń làkàkà, wọ́n ṣe gbogbo ẹ̀, no way. Tó bá tó wá wà, bóyá tó wá rí wòlíì tó gbówọ́, tó ṣe níwọ̀n bó ṣe lè ṣe é, tó bá wá pàpà fẹ́ ọkọ, tó rọkọ fẹ́, tó bá fẹ́ ọkọ yẹn tán, ọkọ ọ̀run yẹn sì máa máa visit ẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Á dẹ̀ máa fa ìfàsẹ́yìn sínú life ọkùnrin yẹn. Ìyẹn ló ṣe wà advisable pé wá kó tó fẹ́ ìyàwó, gbàdúrà. Tó bá dẹ̀ gbàdúrà yẹn tó àyè àmì yẹn bá ti yọ fún ọ wípé wá, ó ní ọkọ ọ̀run, tètè ṣe kíni, tètè ṣiṣẹ́ ẹ̀ ní kíákíá. Torí pé kíni, ohun tí ènìyàn bá mọ̀ tó ṣẹlẹ̀ sí ènìyàn rí, òun lèèyàn ń pè ní ìtàn. While I was in River State region, ìlú yẹn jẹ́ ìlú tó jẹ́ pé, oh my God, bí àwọn ọmọbìnrin wọn ṣe lẹ́wà tó ní ọkọ ọ̀run wọn ṣe kíni, tó ó pọ̀ sùn àwọn strong tó.
Wọ́n ṣe strong
Mo rántí ìgbà tí mi ti marry, I happened to encounter a lady lọ́dún yẹn lọ́hùn. What a pretty lady, what a beautiful lady.
Adúnàdúrà pé a fẹ́ fẹ́ra wa bí ọmọ ọ̀dọ́mọkùnrin àtọ̀dọ́mọbìnrin, ṣùgbọ́n ẹnu ọ̀nà gbàgbọ́ ló ti bá mi. I was a shepherd of a church, a prophet in charge of a church in those period. Ńgbà tó máa visit mi, kó tó di pé ó dọ́dọ̀ mi, mo ti rí pé ejò ti wá ká mi mọ́lé. Mo pa ejò yẹn in my dream. Kò ju 5 minutes tí mo jí tán, ìyá wọlé. Nígbà tó máa dé, ó kí mi, ó ṣe gbogbo nǹkan, ó lọ bẹ́ẹ̀, ó padà lọlé. Nígbà tó máa di ẹ̀ẹ̀kejì tó tún bọ̀, mo tún rí ejò lójú àlá. Mo tún pa ejò yẹn. Ká lọ kábọ̀, mo pa ejò 10 lórí òun nìkan ṣoṣo. Nígbà tí mo máa pa ejò kẹwàá yẹ, ọjọ́ yẹn wà àjọ wà nulẹ̀. Ó ṣe oúnjẹ, mo rántí ọbẹ̀ ẹ̀gúsí ló ṣe pẹ̀lú àwọn assorted food. Wọ́n dẹ̀ máa ń mú oúnjẹ sí ẹ̀mí mímọ́. Wọ́n wá gbóúnjẹ mo fẹ́ máa jẹ oúnjẹ yẹn lọ lọ́wọ́ ni mo kàn rí kí n dwarf yẹn kàn dé ní ó dúró sẹ́nu ọ̀nà. Àtijọ́ jókòó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ń bẹ̀. Bó ṣe wá ní ó mú dagger, ọ̀bẹ dání, dagger. Ó wá rò pé mi ò rí òun, wàá tún ṣí mi lójú ẹ̀mí. Bó ṣe rìn wá síbi tó wà nìyẹn, kó o fi dagger yẹn gún ní orí. Mo kàn dín mú ni. Mo bẹ̀rẹ̀ sí fi èdè sọ̀rọ̀. Mo wá ka, mo jù ú síta. Mo á mọ́ bẹ́ẹ̀, mo fẹ́ gún nínú ìran ńlá yẹn. Mo gbọ́ nǹkan nìyẹn pé fi sílẹ̀ di ọjọ́ ẹ̀sìn ẹ̀. That is to say, ọjọ́ yòó tí kò tí ì ṣe ọjọ́ ẹ̀sìn ẹ̀. Now, irun tó wà lórí ìránṣẹ́bìnrin yìí, ó gùn láti irun orí ẹ̀ báyìí dé ìbẹ̀bẹ̀rẹ̀ ìdí ẹ̀ báyìí. Bó ṣe rí rè, ó dé, ó gùn dé bí báyìí láti irun orí. Ibẹ̀ ni mo ti realize pé mo ti wọ iṣẹ́. Ẹ̀hẹ́n. Mo ti ṣe kí ni, mo ti ríṣẹ́ ṣe ní àkókò yẹn. Now, bá a ṣe kó wọ́n nìyẹn. Ó wá di ọjọ́ kan, mo sùn. No, kó tó di ọjọ́ yẹn, kó tó di ọjọ́ tí mo ní mo kà yìí, tí mo rí ẹ kíní yìí wá sí ibi tá a wà yìí, mo délé, mo fẹ́ sùn. Mi ò tí ì sun oorun yẹn gbà tí oorun èjìká gbé mi lọ. Mo ṣe mo kàn rí tó wá, nǹkan yìí kàn wá ni. Ó dúró sẹ́nu ọ̀nà, wá bẹ̀rẹ̀ sí ń kọ̀ǹjọ́ mi láti gbé mi láti inú spirit. Ó fẹ́ gbé mi jáde kúrò lórí bẹ́ẹ̀dì yẹn, kó gbé mi sílẹ̀. But my spirit was so strong pé kò lè rí mi gbé. Kí leléyìí? Mo wá gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi wípé tó bá jẹ́ pé ó succeed láti gbé mi, tó bá gbé mi sílẹ̀, á gun orí mi kọjá, gun orí bẹ́ẹ̀dì, á bá ìránṣẹ́bìnrin yẹn lò pọ̀ tán, gbogbo specimen tó wà lára ẹ̀ á tún fi kọjá lórí mi lọ sísàlẹ̀ kọjá lọ. Nígbà yẹn, tọ̀tá mi wá bá mi tán pátápátá. Kò sí nǹkan tí ẹ̀dá fi ń sagbára ńgbà yẹn tí ò ní ṣe kíni, tí wọn ò ní lè control. They will control him or her. Torí bó ṣe rí láyé ọkùnrin, bẹ́ẹ̀ náà ló rí láyé obìnrin. They will control him or her. Now, ó ṣe kò succeed. Mo wá faraya, mo tú àmùrè mi, mo sàn kókó níbi méje tí mo kó àmùrè bọ̀ ìránṣẹ́bìnrin yìí, tí mo kó àmùrè bọ̀ láti inú ètí àtọ́jú oorun jáde wá ni mo ti kó àmùrè bọ̀. Ó ṣubú lulẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ nǹkan tó wà ní kọ̀kọ̀ nìyẹn. Ẹ mọ bẹ́jọ ṣe ń ṣe báyìí, bẹ́jọ ṣe ń ṣe báyìí nílẹ̀lẹ̀. Hey, ìránṣẹ́bìnrin mi bẹ̀rẹ̀ sí ṣe o. Mo tún wá gbé perfume, mo da perfume lé lórí, mo dá sójú ẹ̀. Ó bá bẹ̀rẹ̀ sí ká. Ó ní ọkọ ọ̀run nìyẹn. Ó ní àti kékeré làwọn ti jọ dàgbà. Ó ní kí n wo bí aṣọ òun, ẹ̀mí mímọ́ o, bí yàrá yẹn ṣe rí ní angle látẹnu ọ̀nà báyìí lọ sí angle yẹn, lọ sí other angle tó kù lọ́hùn yẹn ni ó fi ṣe hanger tí wọ́n hang aṣọ sí. Tí ẹ bá rí àwọn ṣé suitcase náà ń pè wọ́n, àwọn portmanteau ayé àtijọ́ yẹn, wọ́n á fẹ́ tó bíi 12 tó wà ní side kan níbi ibi inú yàrá ẹ̀ níbẹ̀. Gbogbo ẹ̀ kún fún aṣọ gbámú.
Èmi fúnra mi gbà tí mo kọ́ délẹ̀, tí mo rí gbogbo ẹ̀, ó yà mí lẹ́nu pé, ah, báwo lè ṣe máa láṣọ tó tó báyìí? Aṣọ tó wà níbí yìí, ó pọ̀ jọjọ́ rí ẹ lọ. Wọ́n ní kébì máa wò ó tèmi. Mo dúpẹ́ pé Ọlọ́run sí kíni, Ọlọ́run pè mí, ó rán mi níṣẹ́, ó fún mi ní ẹ̀mí ẹ̀. I would have been a forgotten issue material. Now, kí ni fẹ́ fàyọ́ náà rẹ ni pé a rí pé ìbéèrè tẹ́ ìbéèrè yẹn, ó yí bọ́bọ́. Now, ó wá bẹ̀rẹ̀ sí kà. Ó ní inú kànga lọ́kọ ọ̀run ti máa ń fún un ní gift. A ní kò ń lọ fa kànga. Tóun bá ti lọ sínú kànga lọ fa kànga, ó ní àwọn èèyàn máa lérò pé omi lòun fà jáde. Wọn ò ní mọ̀ pé suitcase ńlá lòun gbé jáde tó kún fún aṣọ pam. Tóun bá ti wá gbé wọnú ilé, àwa ní kóun jáde lọ sí ìta. Tóun bá ti wá jáde lọ sí ìta tán, òun á wá pàdé ẹni tó jẹ́ olówó, ọlọ́rọ̀, ọlọ́lá, tó máa ṣe kí ni, ọ̀ á mú lára aṣọ yẹn, òun á fi wọ̀ kóun tó jáde. Oh my God! Ohun tó bá jẹ́ Joe Biden ni, tó jẹ́ George Bush, tó jẹ́ Trump, tó bá ti lè fi ojú ṣe mẹ́rin pẹ̀lú òun, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ òun, tó bá dé Badagry ẹ́ sí ojú ẹlẹ́gba, ó lá padà látọ̀hún yẹn, òun máa compel ẹ̀ látọ̀hún yẹn, á padà wá, á wá gbé òun lọ sí boutique. Gbogbo aṣọ tó wà nù suitcase ńlá tó gbé wá yẹn, gbogbo ẹ̀ ló máa rà fún un. Òun á wá gbé wá wọlé in the physical, òun á wá hang ẹ̀ sílé pé òun ni mo rí wọ̀nyẹn. Òun ní, "Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀." Now, tí wọ́n bá kọjá pẹ̀lú specimen ara wọn lórí ọkùnrin yẹn, tí ọkùnrin yẹn bá láéláé, àfi tó bá dọ̀dọ̀ wòlíì tó gbé wọ̀ kan tó lè wẹ́ kúrò lára ẹ̀, gbogbo ohun tó bá ń ṣe, bó wà lókè tẹ́lẹ̀, ajá wálẹ̀. Bó kówó pamọ́ sí báǹkì, gbogbo owó yẹn á ṣe kí ni, á tán, ìmí ò ní wọ̀bẹ̀. And that is the setback èyí tí ìbálòpọ̀ lójú oorun tó máa ń mú wá fún ayé àwọn ẹlòmíràn èyí tí kò ní Ọlọ́run. Now, ìyẹn bẹ́ẹ̀. Olúwa, báwo ni mo ṣe fẹ́ ṣẹ́gun yìí? Olúwa fi hàn mí títí lọ dé level yìí pé gbogbo iṣẹ́ tí mo ṣe ní River State, tí mi ò bá wà careful, gbogbo ẹ̀ ló máa jóná. Mo lálàá ńlá kan, mo kọ́ mansion kan, ó wá jẹ́ two story building. Mo wá gbé ọbẹ̀ kaná ní òkè yẹn lọ́hùn. Mo wá sọ̀kalẹ̀ wá sísàlẹ̀ pé kí wọ́n á mú nǹkan kan. Bí mo ṣe rí ejò tó tó báyìí nìyẹn, the master snake. Mo wà nínú ìkòtò ọ̀gán níwájú ẹ̀gbẹ́ ilé níbẹ̀. Bí mo ṣe make attempt láti pa, mo wá sọ̀sẹ̀ mo pa tán. Mo wá ń wá step tí màá fi gòkè, mi ì rí step mọ́. Ọbẹ̀ tí mo dẹ̀ gbé sókè máa jó. Mo ṣe bẹ̀rẹ̀ sí gun pillar nìyẹn. I succeeded. I got to the top. Mo ti dé, mo ti kọjá first story, mo ti ń gùn kejì lọ. Bí mo ṣe rí àwọn ọmọ èyíkan náà, ọmọ ìyá mi, second to last mọ̀mọ́ mi, ìyẹn náà gun roof tó wà lẹ́gbẹ̀ẹ́ bungalow tó wà lẹ́gbẹ̀ẹ́ lé yẹn. Ó ń gun pillar yẹn bọ̀ tẹ̀lé mi. So bungalow kan wà lẹ́gbẹ̀ẹ́ lé mi. Bí mo ṣe fi apá já báyìí nìyẹn pé kí ló ń wá, ọmọ yìí kan já sórí roof yẹn ni, you understand? Bí mo ṣe sáré dé òkè nìyẹn, wọ́n á rí pé ọbẹ̀ yẹn ti gbẹ, ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí í jó. Ah, mo sáré paná ìdí ẹ̀, mi ìjẹ́ ó jó. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ká wọ́n ká ìran yẹn kúrò lójú mi. Nígbà tí mo máa béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ní tí mi ò bá sọ́ra fún ìránṣẹ́bìnrin yẹn, kí n ṣe báyìí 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 fún wọn, ní gbogbo ohun tí n bá fọwọ́ ṣe nílùú yìí pátápátá ló máa jóná, tí mi ní rí ohunkóhun mú lọlé. Then a tó wá pín mi ní ìyà ńgbà tá a bá fẹ́ra tán, a tó pín mi ní ìyà kúrò lára àwọn ọmọ ìyá mi tẹ́ pé mi ní fẹ́ fojú rí wọn, pé ìtumọ̀ nǹkan tọ́lọ́run fi hàn mí nìyẹn o. Oh my God! Olúwa, ọ̀nà owó kí n gbégbà? Olúwa ní kí n ṣe báyìí, kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Nígbà tí mo á bẹ̀rẹ̀ sí ṣe é, mo mú ọmọbìnrin dé etí omi ńlá, mo fá gbogbo irun orí ẹ̀ bí Olúwa ṣe instruct mi. Mo fá irun ẹ̀ pẹ̀lú àwọn tí mo fẹ́ fi ṣiṣẹ́ yẹn fún. Bó ṣe nulẹ̀ gbà báyìí, bí ejò ṣe ń sá eré, bó ṣe fẹ́ sáwọ́ inú omi lọ nìyẹn. Mo tawọ́ sí ẹsẹ̀ ẹ̀, mo fà á jáde, mo fà á nífàkúfà.
Ni mo wá parí iṣẹ́ yẹn fún, ara ẹ̀ wá wálẹ̀ wọ̀. Oh my God, mo pa ọkọ ọ̀run yẹn ni o, mo pa ọkọ ọ̀run yẹn ni. And that was how ibi tó ti ní ìsinmi nìyẹn. This lady kò jù báyìí lọ, kò tí ó ti rín. Ńgbà tí mo wá kúrò ní Rivers State, tí mo padà wá sí school, sí Unilag, time yẹn mo gain admission sí Unilag, tí màá fi ṣe ọdún 4 pé tí mo máa padà lọ sí Rivers State region, tí mo máa rí, ó ti tó yìí, ó ti times seven bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti wá ní ìsinmi ọkàn, Ọlọ́run ti fún ní àlàáfíà, then gotten a husband.
Ó dáná bàbá, ẹ ṣe, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká tó wá mú un wá báyìí, torí gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé fún wa ń sìn, ó yé wa yéké, a lè lérò pé ó máa yé àwọn náà. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọn kò ní àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ bíi tiyín láti tákò òru nǹkan báyìí, àti pé àti ìmọ̀ bóyá ẹ máa fún wa ní orí ọ̀fẹ́ láti fún wọn ní nọ́mbà tí wọ́n á máa pè yín sí, kí lẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ fúnrú àwọn àlá báyìí ká tó mú béèrè?
Ẹ ó ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àbáyọ ló wà níbẹ̀. People come from London, people come from America, people come from different places in the world. Àdèṣe kí ni mi ò ń lé ọkọ ọ̀run, mi ń separate wọn. Tó bá separate wọn, bá dé level kan, dé year kan, wọ́n á ṣe kí ni, wọ́n tún máa padà ríra wọn, wọ́n á tún continue. Nígbà yẹn, bí yẹn bá ti lọ́kọ sílé, ìfàsẹ́yìn á dé bá ọkọ ẹ̀, kò ní lè ní ìlọsíwájú. Tó bá ti ní aya sílé, ìfàsẹ́yìn á dé bá aya ẹ̀, àtọkọ àtọbìnrin àtọkùnrin ní bó ṣe rí ni. Nínú church tá ń wòye, mo ti lọ ṣe separation fún ọkọ àti ìyá àti aya ọ̀run ẹ̀, tó jẹ́ pé mo bẹ́ pa ni, mo bẹ́ èyí tí ṣe aya ọ̀run yẹn, mo bẹ́ pa ni.
Lójú àlá àbí lójú oorun?
Nínú ìran.
Nínú ìran.
Bẹ́ẹ̀ ni, tí mi bá ṣe, tí mi bá bẹ́ pa lójú ìran, Bíbélì sọ pé kò sí ohunkóhun tí ènìyàn lè rí gbà láti lò nínú ayé bí kì í ṣe pé a ṣe kí ni, àfifún láti ọ̀run wá.
láti òkè ọ̀run.
And so that is the reason you see, if you are spiritual, be spiritual. If you are physical, be physical. But it will be very, very much advisable that you should be spiritual. Nítorí wípé ilé ayé àràgbé ni. Àràgbé ni ilé ayé. So, ṣe rí àwọn stages kan nìyẹn, ó pọ̀ lóríṣiríṣi wọn. You are meeting your old friends, ẹ jọ ń wẹ̀ lójú omi. You are getting initiated into irú àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Ọkọ ọ̀run wà, ẹgbẹ́ wà, Ọ̀gbá wà.
ẹgbẹ́ wà.
Láyé àtijọ́, àwọn bàbá wa ní bó ṣe máa ń ṣiṣẹ́ ọ̀gbà.
Obìnrin kan tiẹ̀ jẹ́ ká lóye nínú àtẹ̀jíṣẹ́ ẹ̀, wọ́n jẹ́ kó yé wa pé táwọn bá ní oore ọ̀fẹ́ láti bá bàbá sọ̀rọ̀, àwọn fẹ́ bá sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan kékeré tí wọ́n tiẹ̀ sọ níbẹ̀ ni pé wọ́n ní àwọn ń bá ara wọn ní school pẹ̀lú school táwọn ti lọ sẹ́yìn, àwọn ara wọn tọ́jọ́ jẹ́ ẹgbẹ́ wọn bẹ̀, wọ́n tún wà ní school yẹn, wọ́n tún ń lọ.
Ó ṣe, olóòtú, ogun ìfàsẹ́yìn ni, ogun ìfàsẹ́yìn ni pé she might have been initiated earlier before now, kó má mọ̀ wípé ó ti wà initiated. Ó lè jẹ́ nígbà tó bá máa initiate ẹ̀, ó lè jẹ́ ọ̀rẹ́ ló máa níjọ, "Ọ̀rẹ́ mi, jọ yá mi ní iye tí ẹ yá mi lásọ tí mà tó ń wọ̀, yá mi ní bàtà, yá mi ní gèlè, yá mi ní fìlà." Tó bá ṣe lè yá wọn gbàrà tó ti wọ̀ ọ́, tó ti kó padà wá fún, tó ti wọ̀ ọ́, ó ti wà initiated. A kàn rí pé òun bára òun nínú class ayé àtijọ́, primary school, secondary school, ibẹ̀ ló ti máa bára ẹ̀. Ogun ìfàsẹ́yìn ni, ogun ìnìyẹn lọ́tọ̀. Ó ní láti ṣe kíni? Ó ní láti gbàdúrà. Now when we are talking of pé ènìyàn oúnjẹ òun ló fà lọ sí orí síbi oúnjẹ ojú àlá.
Ojú àlá.
Yes, oúnjẹ ojú àlá wọn yẹn náà, àwọn chef òkùnkùn wà. Wo Isaiah 29 verse 8, bá mi kà á. Isaiah 29 verse 8. Wọ́n sì ṣì ìwé Ezekiel 3 verse 3 sílẹ̀. Yes.
Yóò sì dàbí ìgbà tí ẹni ebi ń pa.
Ó dàbí ẹni ebi ń pa.
Tí ń lálàá.
Tó ń lá àlá.
Sì wò ó, ó ń jẹun.
Ó jẹun.
Ṣùgbọ́n ó jí.
Ó jí.
Ọkàn rẹ̀ sì ṣófo.
Ọkàn ẹ̀ ṣòfò.
Tàbí bí ìgbà tí ẹni tí ń gbẹ òǹgbẹ ń lálàá.
Ẹni tí òǹgbẹ ń gbẹ lójú àlá.
Tó ń lálàá.
Tó wọ́n lá àlá.
Sì wò ó, ó ń mu omi.
Ó momi.
Ṣùgbọ́n ó jí.
Ó jí.
Sì wò ó.
Kàwé.
Ó dákú.
Ó dákú.
Òǹgbẹ sì ń gbẹ ọkàn rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yóò rí.
Ó ti tó. You see, eating in the dream, àwọn ènìyàn kan lè wọ́n lè interpret ẹ̀ pé it's a divine impartation. Ní ìgbà mìíràn, ó mọ níbi tó dàgbà dé nínú ẹ̀mí kó tó lè jẹ oúnjẹ kó jẹ́ lásán. Irú àwọn sì tí a bá jẹun, ẹ lọ sè é ní ibi òkùnkùn, níbi tí a ibi tí àti kì í sè é, tẹ bá gbé wá, àwọn àyà jẹ́ àfisọ́ra.
Àjẹ yóò bá ń bá mú ni.
Hello. Kò tí irú oúnjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tiẹ̀ máa ń gbàdúrà fún àwọn oúnjẹ ẹlẹ́ẹ̀kọ̀kan, ṣùgbọ́n ìta ti lé, Nàìjíríà ti lé sí, wọn ń gbé irú oúnjẹ yẹn wá mọ́. Hallelujah. Ó pa ayé lẹ́rìn, olóòtú.
Hallelujah.
Wọ́n máa ń gbé wá ń gbà míì, á jẹ́ mọ́lẹ̀mọ́lẹ̀, àwọn á máa retí èsì, wọ́n kàn rí pé kò ṣeé sì, torí pé kí ni, àwa ti ru àpá Kristi, kí ẹnikẹ́ni má ṣe yọ wá lẹ́nu mọ́. Wá, yes, wọ́n á ṣe oúnjẹ wọ́, tí wọ́n bá gbé oúnjẹ míì wá pẹ̀lú ọbẹ̀ ńlá tó yọ̀, pẹ̀lú ọbẹ̀ á dàbí seafood, àwọn ẹja tútù náà fi ṣe é, àwọn edé wà níbẹ̀, edé tútù àtàwọn crab, kí ló ń pè crab? Akọ̀ tútù, mẹsáyà, wọ́n á sè é wá, á ṣe kí ni, á jẹ́ àfẹ̀mí jẹ́, tá a bá ti jẹ́ ayọ̀ tẹ́kí ńgbà tí ilẹ̀ bá máa mọ́, ikùn lè rí tàǹdí o, ṣùgbọ́n tá a bá ti wọ inú pẹpẹ níbẹ̀ yẹn, àmọ́ agbára. Amen.
Amen.
Àtúngbà agbára sí ni. So ńgbà tó ń bá dẹ̀ retí èsì títí, wọ́n ní, ah, àwọn waste oúnjẹ wọn ní sá, wọ́n waste resources wọn, torí àwa ti dàgbà nínú ẹ̀mí, a ti kọjá ẹni tó ń jẹ oúnjẹ mọ́ tó tuntun mú, a ti kọjá ẹni tó ń jẹ oúnjẹ tí ìkún ràn bọ̀nbọ̀n tí ò ní lè rìn mọ́. Ìwọ tó bá a máa jẹ́ ni wàá kábọ̀ ẹ̀ wà lọ fọ́. Amen.
Amen.
Bí yẹn ṣe rí nìyẹn. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún kan, àwọn kan wá sí ibí báyìí, wọ́n ní bàbá àwọn fẹ́ ṣọ́nà mọ́ ṣọ́nà fún wọn. Ah, ọkọ ọ̀run rèé, kò lè sùn lọ́jọ́ ọjọ́ ayé kan kó má sùn, kó má bọ̀ kọ́kọ́ ọ̀run má bá sùn. In every, ó ti di common entrance. Every day, every day. Mo wá bẹ̀rẹ̀, Olúwa, kí la máa ṣe fún? Olúwa ní ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ẹ máa pa ni, tẹ́ ẹ bá pa wọn máa continue. Ọjọ́ ìlọ́nà fún mi ní iṣẹ́ àkọ́kọ́ tí mo fi ń pa ọkọ ọ̀run. Màá ti ṣe é sì máa ti pa ọkọ ọ̀run, máa kọ́ máa sọ mí dá pànìyàn ní. Hallelujah. Kọ́ máa sọ mí dá pànìyàn, mo ti pa wọ́n nípakúpa jù. Tí wọ́n bá ní kán lọ dóde mi lọ́nà ọ̀run mi ní lọ́run wọ̀. Olóòtú.
Ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fáwọn ìdáhùn tó fakọyọ. Àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Bàbá, ẹ jẹ́ ká tó wò báyìí. Bó bá ṣẹlẹ̀ pé èèyàn ń bára ẹ̀ lójú àlá tó ń lé bọ̀ tó wá ń fò, pé kéèyàn yọ̀yẹ̀ lápá kó fò lójú oorun, gẹ́gẹ́ bá ṣe ń wo àtẹ̀jíṣẹ́ yẹn lẹ́ẹ̀kọ̀kan, obìnrin kan náà sọ bẹ́ẹ̀ pé wọ́n máa bára wọn lójú àlá, á máa fò, pé kéèyàn máa rí omi lọ́ọ̀kan, omi yẹn kó kàn ṣàdédé yọ̀yẹ̀ kó fò kọjá. Kí làwọn?
Tó bá ti fò, tó bá ti bà tán, ó yẹ kó ka hallelujah méje, torí pé àrò lágbára ẹ̀mí mímọ́.
Àlá gidi nìyẹn.
Ó gba agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́ ló lè gbé ènìyàn fò, á gbé ẹ fò kúrò ní territory kan lọ sí territory míì.
Ah, kì í ṣe pé irú ẹni bẹ́ẹ̀ ti gbàjẹ́.
Kò ń ṣàjẹ́, ó gba agbára ẹ̀mí mímọ́ ni. Agbára ẹ̀mí mímọ́ ló lè gbé yàn fò. Àwọn ebi orí ibi táwa yìí ti fò kọjá nígbà tó ogun bá le, tójú ogun bá le. Nínú ìwé mímọ́. Revelation chapter 12 verse 14 to 16. Ìwé ìfihàn orí 12 ẹsẹ̀ 14 sí 16. Ìránṣẹ́bìnrin nígbà tó wà nínú oyún tó fẹ́ bí ọmọ ológo sínú ayé, èṣù ṣe kí ni? Ó gbìyànjú láti pa ahu ìyẹ́ jáde ní apá ẹ̀, ìyẹn obìnrin yẹn agbéfò lọ síbi gíga. Nígbà tó tún yá, èṣù wá wò pé à ó ti wà níbi gíga, ọwọ́ òun ò ní lè tó, ó wá tu itọ́, ó sọ di àgbàrá láti gbá ìránṣẹ́bìnrin yẹn látòkè wá sílẹ̀ kó ọwọ́ òun lè kó lè bá. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ọlọ́run pàṣẹ fún ilẹ̀ pé kó gbé àgbàrá náà mú, kó sì gbé àgbàrá náà mú. Ibi èdìdì agbára tí Ọlọ́run fi ń ṣe iṣẹ́ ìṣẹ́gun yẹn nìyẹn tí a fi ń rí iṣẹ́ yẹn ṣe. Kì í ṣàjogúnbá, wọn ò lè kọ́ ọ̀yàn. Bóyá bí irú àwọn ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ wá kọ́ àwọn tó mọ̀, àwọn tó fẹ́ mọ̀ ọ́, bí irú àwọn tó ṣiṣẹ́ lábẹ́ tó kọ́ṣẹ́ Olúwa lábẹ́ mi ń sìn, ẹ̀hẹ́n, wọ́n ti rí mi níbi mo ṣe máa lọ ṣe, because tí bá fẹ́ lọ ṣe ń gbà míì, ó lè ṣe àgbà mẹ́ta tàbí àgbà méje ló máa tẹ̀lé mi lọ.
Máa lọ gba àdúrà kó tó di pé àṣìṣe yẹn ó ṣe iṣẹ́ yẹn fakọyọ. Kì í ṣe nǹkan tá a lè sọ lójú amóhùnmáwòrán.
Ibi tá à ń lọ gan nìyẹn, bóyá ká kúkú fún wọn ní nọ́mbà.
Nítorí pé ohun tí ń ṣe tẹ̀mí tẹ̀mí ni. Ohun tí ń ṣe ti ara ti ara ni. Ohun tí ń ṣe ti ọ̀run ti ọ̀run ni. Ohun tí ń ṣe ti ayé yìí ti ayé yìí ni. Ìwé mímọ́ sọ nínú ètí ṣe First Corinthians chapter 15 ka verse 40, kí ló sọ?
Ara tí òkè ọ̀run ń bẹ.
Ó ní ara tí òkè ọ̀run bẹ.
Ara tí ayé pẹ̀lú sì ń bẹ.
Ara tí ayé sì ń bẹ.
Ṣùgbọ́n ògo tí òkè ọ̀run ọ̀run àti
Ògo tí òkè ọ̀run ògo wọn yí ọ̀tọ̀, tí ayé ọ̀tọ̀, tí ọ̀run ọ̀tọ̀. You understand? Ẹni tí a wá fún lóore ọ̀fẹ́ láti lo ti ọ̀run pẹ̀lú ti ayé yìí ló fakọyọ. Àwọn lè máa tètè rí orí wọn lókè, àwọn lè máa gbúròó wọn, àwọn lè máa àwọn náà kì í gbé pamọ́. Ẹ tó bá lóun fẹ́ gbérù mi yìí pamọ́ sí, ó kò jẹra ẹ̀ níyà ni. Ní gbogbo ibi tá a ti ṣe kíni, tá a ti rìn kọjá, kò síbi tí mo rìn kọjá tí àṣìṣe agbára níbẹ̀. Kì í ṣe tètè bọ̀ọ̀lì. Those people who knew me in Kaduna, those people who knew me in Calabar, those people who knew me in Rivers State, àwọn tó mọ̀ mí ní Yenagoa, ní Kaiama, ní Bayelsa State àti bẹ́ẹ̀ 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 wá, Delta State, wádìí Ẹ̀pọ́mà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá sí ilẹ̀ bí, lọ sí Zaria, lọ sí Borno, Borno tó ti pa wọ́n yìí, I operated there. Agbábẹ̀ kọjá tábà wá jókòó lẹ́ni tá a dàbẹ́ tí ò mọ̀ ṣe yìí. Hey, the slow movement of a tiger.
Mo fowó àtọmọdé yín lẹ́nu. Eléyìí tẹ̀ sọ́nsìn, ó jẹ́ kí n lóye, kí n rántí ọmọbìnrin kan nínú àtẹ̀jíṣẹ́ tó wípé ó ní ẹni yìí ọ̀rẹ́ òun ni o, ṣe ló yà wálé wá kí òun, òun gbé oúnjẹ fún ó jẹ, ṣùgbọ́n gbà tó máa dẹ̀ padà rí i lójú àlá, ṣe ló dẹ̀ ń béèrè báwọn sọ wípé òun ti wá o, òun ti ṣe òun lálejò o, tòun ló kàn báyìí kó wá jẹ oúnjẹ àsè tòun náà. Ọmọbìnrin yìí wò pé kí ni irú eléyìí. Ó gbìyànjú láti bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ó pẹ̀lú nǹkan tó jẹ́ ká wá síbí gangan, bí akakókó ní ká fún wọn látẹ̀jíṣẹ́ yìí.
Ẹ ṣe is part of initiation tí a sọ nípa ẹ̀. Bá mi wo Ezekiel 3:3, Ezekiel 3 verse 3, yes.
Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, mú kí ikùn rẹ̀ jẹ.
Mú
Kí ikùn rẹ̀ jẹ. Kí o sì fi ìka ìwé yìí.
Ah, alàgbà yóò kàwé yìí dáadáa. Ó ti rí ká.
Kí o sì fi ìka ìwé yìí tí èmi fi fún ọ kún inú rẹ̀. Nígbà náà ni mo jẹ ẹ́, ó sì dàbí oyin ní ẹnu mi, dídùn.
Yes, kà á síwájú díẹ̀ sí.
Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, lọ tọ̀ ilé Ísírẹ́lì lọ, kí o sì fi ọ̀rọ̀ mi bá wọn sọ̀rọ̀.
Now, ọ̀rọ̀ Ọlọ́run ni mo máa fi bá ìránṣẹ́bìnrin yẹn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ àjèjì, ṣùgbọ́n by the time you will look at it, they will say it's as a result of potential spiritual challenges. It's becoming a spiritual challenges now. Ṣé ìránṣẹ́bìnrin yẹn mọ Ọlọ́run? Tó bá mọ Ọlọ́run, kékeré ló kù. Ìrìn àjò yẹn láti bọ́ nínú ẹ̀, kékeré ló kù, torí pé oore lòún ṣe in the physical, wọ́n fẹ́ wá san padà fún ní kíni o, in the spiritual, láti initiate ẹ̀ sínú ẹgbẹ́ kan tí kìí ṣe ti Ọlọ́run. You understand? By the time they will say it, they will say wọ́n fẹ́ ṣe bíi ìgbà tí ènìyàn ń ṣe, báwo mo ṣe fẹ́ instant sọ yìí o, it's like this. Ọdún kan, mo wà ní Ọkọ́ta ní Balogun Street, ká tó lọ sí Taiwo, after Taiwo bus stop. Ìránṣẹ́bìnrin kan wá sí church. I was the prophet in charge of that church ní yíyà yẹn. That should be around 1995 ní tí mo sọ yìí. Nígbà tí màmá yẹn máa dé church, ìránṣẹ́ mo ní, "Mummy, ẹ jẹ́ gbàdúrà." Mo gbàdúrà fún wọn. Olúwa sọ pé kẹ́ ẹ gbọ́dọ̀ jẹ obì. Now, mo ní Olúwa sọ pé màmá, ẹ gbọ́dọ̀ jẹ obì. Anything that has to do with obì, ẹ má bẹ̀rẹ̀ kẹ́ni jẹ́. Mo ní, "Yes sir." Ó bá lọ àtàwọn other related spiritual Intonation tó jáde fún ó gbà ọ lọ. Nígbà tó máa dọjọ́ kẹta, bí màmá ṣe padà wá nìyẹn. Ó ní, "Olùṣọ́," ó ní, "bí mo ṣe kúrò mi níjẹta tí mo dé ṣọ́ọ̀bù," ó ní, "màmí wá, ń ṣe ló fún mi ní obì kan. Ó wá mú obì ẹ̀ jáde láti inú báàgì ẹ̀, ó tó ìkáwọ́ mi, ó tó ẹ̀ṣẹ́ mi báyìí. Mi ìrírú ẹ̀rí láyé mi." Ó ní ìwárìrì mú ọkàn òun. Mo dẹ̀ jíṣẹ́ fún un pé òun ò gbọ́dọ̀ jẹ́ obì, kó o dẹ̀ tún dé ọ́fíìsì ẹ̀ dé wọ store òun. Màmá bá dé, ó fún un lóbì. Ó ní láti ìgbà tó ti mú obì yẹn dání fún ọjọ́ 3 yẹn, ó ní before 10 o'clock àárọ̀, ó ṣeéṣe kí màmá yẹn máa gbọ́ mi báyìí tí wọ́n bá ṣì wà alive, torí wọ́n ti dàgbà as at that period, pé before 10 o'clock àárọ̀, òun ní safe, ẹ mọ̀ ní gọ́tà lẹ́kọ̀ọ́, òun ní safe sí inú shop òun, òun á ti save 1 million tó ti pa láàárọ̀ before 10 o'clock as at that period. Wọ́n nígbà tí òbí bó ṣe mọ́bì yẹn wá, ọjọ́ kìíní àwọn ọ̀tá, ọjọ́ kejì àwọn ọ̀tá, ńgbà tó dọjọ́ kẹta yìí sí, àwọn ọ̀tá làwọn ṣe ní káwọn máa darí bọ̀ wá sí church, pé because ó àwọn spiritual undertone tó wà nínú ẹ̀, káwọn tètè wá rí mi. Mo padà sínú ẹ̀mí. Mo ní, "Màmá," mo ní, "ìyá yín fẹ́ initiate yín sí ẹgbẹ́ àjẹ́, òun ló ṣe mú bìyẹn wá. Orí yín yọ yín pé ẹ ti gbọ́ kó tó mú wá. Tí wáyé pé ó ti mú wá before kẹ́ tó gbọ́, ẹ ti jẹ́." Màmá ń bọ̀ wá gbà lọ́la. Ara ẹ bẹ̀rẹ̀ sí jówèrè, ó bẹ̀rẹ̀ sí gbọ̀n lórí ìjókòó. Ok, ó kúrò ní church, ó lọ, a ṣiṣẹ́ fún, ó padà lọ. Nígbà tó máa dé ṣọ́ọ̀bù láàárọ̀ ọjọ́ kejì, màmá dé. Màmá dé, "Kí ló dé kí òjò òbí tí mo fún ẹ?" Wọ́n ṣọ̀tọ̀ bí ọmọ ènìyàn. Ó ní, "Kí ló dé tó jẹ obì tí mo fún ẹ?" Ẹni, "Màmá mi, báwo lẹ ṣe máa mọ̀ pé mi ò jẹ obì tẹ́ fún mi?" Ó wá já, màmá ẹ̀ wá sọ òtítọ́ fún mi wá. Tí o bá jẹ́, wàá bá wa níbi tá a wà. Akọ̀yà ni mo fún ẹ. Wọ́n torí tiẹ̀ lọ gba akọ̀yà ni. Màmá wa pariwo mọ́lẹ̀, "Màámi, màámi." Bá drag màmá wa dọ́dọ̀ mi. Ẹlòmíín wà, ìyá tóbi ló ń ṣe é, ṣùgbọ́n bí mo bá rí mi ní sọ fún ẹ, màá pòwe fún ẹ. Tó o bá jẹ́ ọlọ́gbọ́n ọmọ tàbí ọlọ́gbọ́n ẹ̀dá, wàá rìn súnmọ́ mi. "Bàbá, kí ni màá ṣe lórí òwe tó wà nílẹ̀ yìí?" Àwa tinú ẹ̀mí sọ fún ẹ pé ṣe báyìí, ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Tó bá wá ṣe, àwa rí ìsinmi fún ọkọ ẹ. Ọmọbìnrin kan Brazil, wọ́n deport her láti Brazil after 80 years under normal circumstance. Ó yẹ kó ti gbàwé ìgbèlú, ṣùgbọ́n ìyá ẹ̀ dìlé ẹ̀ tó jẹ́ pé kò ṣeé ṣe. Nígbà tó máa dọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló mú wa dọ́dọ̀ mi. Nígbà mọ́ sọ́nà tán, Olúwa sọ fún mi pé nǹkan tó ṣe rèé. Mo ní, "Madam," mo ní, "jọ̀ṣẹ́ lè jẹ́ kí màmá dọ́dọ̀ mi?" Ó ní, "Ṣé màá mi?" Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni, màá bá mi mú màmá wá. Bí mo bá sọ fún ìsídà kó bọ́ sí àpò ìbínú lọ́kàn ẹ̀ tàbí kẹ̀ kó má gbàgbọ́, ọkàn àìgbàgbọ́, kó bọ́ sí etí àìgbọ́ àti ọkàn àìgbàgbọ́, torí ó rí ìyá ẹ̀ bí ẹni tó ń fẹ́ràn jù àtẹni tó fẹ́ràn òun jù. Nígbà tó máa wá mú dé lọ́jọ́ kejì, bí màmá ṣe wẹnu gate ló porúkọ ẹ̀, "Kí ló gbé mi wá ṣe ní church?" Ìyẹn ni mummy ẹ̀ sáà máa bọ̀, ẹ̀ tẹ̀lé mi. Pàtó máa débi tí mo ti ń ṣọ́nà, mo tú àmúrè tó wà lágọ̀ọ́ mi. Bó lọ́ọ́ ṣe ní kí n ṣe, mo san sí ọ̀nà méje. Mo ní, "Màmá," mo ní, "ẹ tú mẹ́ta nínú ẹ̀." Màmá yẹn wá rẹ́rìn kàkàkàkàkà.
Ó ní wòlíì Ọlọ́run. Ẹ fi yé mi pé ohun tí mo dè ní kí n tú nìyẹn o. Ẹ máa tù, ṣùgbọ́n kí n tó tu, mo gbọ́dọ̀ gbẹ̀tọ́ mi. Hallelujah.
Hallelujah.
Ó ní mo gbọ́dọ̀ ṣe kí ni? Mo gbọ́dọ̀ gba ẹ̀tọ́ mi. Màmá, kí lẹ̀tọ́ yín? Ó ní ọ̀rọ̀ ọmọdé yìí, ó dárúkọ ẹ̀, mo forúkọ bò ó láṣìírí bọ̀. Tó bá láǹfààní láti rí mi, a máa gbọ́ mi, a máa pè yes, ohun tó wòlíì sọ, èmi gangan náà bá wí níwájú Ọlọ́run àti ènìyàn. Kí ló ṣẹlẹ̀? Ó ní ọmọbìnrin ọmọdé yìí, ó ló kẹtíkun sí mi, ó lóun ni mo ṣe ṣe kí ni mo ṣe dá padà láti ìlú òyìnbó. Mo ní kó ralẹ̀ fún mi, kó sì ṣe kí ni, bó tiẹ̀ jẹ́ DPC ló fẹ́ ṣe dé, kó ṣe jámọ́ flọ́ ẹ̀, kó máa lọ. Ó ló kọ̀, ó ló mọ̀nà lóyìnbó pọ̀. Ọlọ́dún kẹjọ rẹ̀ tó ti lọ. Ó ní ohun tèmi fi jẹ́ ìyá ẹ̀ ni mo fi hàn. So ohun tó ń bá tí mo ṣe mú yẹn wá ni wípé kì í ṣe gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀dá ló ṣe kí ni, ló jẹ́ ogun ìta, ogun ilé pẹ̀lú ohun tó dààmú ọ̀pọ̀lọpọ̀. Òun ló jẹ́ kí n lọ mú láti ìbẹ̀rẹ̀ pé àjogúnbá lẹ́ẹ̀kan nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ answering of your question. Now nísìnyí, other views as a potential thing bí èèyàn lè wò wípé "Ah, nǹkan yìí o, ohun tó lè ṣekú pani ni, it's a demonic thing." Ẹlòmíì ò kí ń wo bẹ́ẹ̀, wọ́n rò pé it's a freelance ẹ, ó kò ọ̀kọ́ ni. Arákùnrin, arábìnrin mi, kò kàn ọ̀kọ́, ó ní bánú. A lot of things ó ní bánú ló ń ṣẹlẹ̀ sí èèyàn tí wọn ò ní mọ̀ ipò ń ṣẹlẹ̀. Ẹlòmíì ti dókè, wọ́n dẹ̀ já wálẹ̀. Ẹlòmíì débì kan, ohun tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, ayé bẹ̀rẹ̀ sí fi dùn ún nítorí wípé wọ́n rí bẹ́ẹ̀ ni. Ó simple jù. Such person is too what? Is too simple in the spiritual way, in the spiritual realm. Bẹ́ẹ̀ yẹn bá tó wà too simple jù in the spirit, ọmọ aráyé máa ń gọ sẹ́yìn simplicity ẹ̀, wọ́n á fìyà jẹ. Lórúkọ Jésù, Olúwa ò ní fìyà jẹ wá.
Àmín Jésù.
So bí ìyẹn ṣe rí nìyẹn, olóòtú. Ó pọ̀ lọ su àbẹ́ ẹ̀ bàbá ní ká máa sọ àní kúrò mílẹ̀ ni.
Ẹ ṣé bàbá. Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ̀ tí ń wò wá, ọ̀rọ̀ rẹ̀ tí ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa látàárọ̀. A lérò pé wọ́n ti yànnàná àwọn ìbéèrè kan tàbí ìkejì. Ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ní àwọn ìbéèrè báyìí lẹ́nu láti béèrè, tàbí tó jẹ́ àwọn ìbéèrè tí ò ṣe é fi ṣe àtẹ̀jíṣẹ́, láìpẹ́ láì jìnnà a ó fún yín ní nọ́mbà bàbá, ẹ lè pè wọ́n sí direct láti béèrè àwọn nǹkan àbí ìkejì. Bàbá, ẹ ṣé gan fún àwọn ìbéèrè ẹ àti àwọn ìdáhùn tó fakọyọ. Ṣùgbọ́n ká tó ṣẹnu bó ṣe wà, bàbá, kí wá ní àwọn ìyànjú yín fún àwọn ènìyàn láti ṣe? Nítorí nígbà míì ẹlòmíì á kàn lálàá, á gbàgbé. Lára àwọn àlá tó dẹ̀ pé ó ní àpẹẹrẹ, ẹlòmíì lè wò pé ah, bóun, ẹlòmíì ò ṣe àlá rárá, ẹlòmíì lè wò pé láti ìgbà tóun ti ṣe nǹkan báyìí lòun ti ní àkíyèsí báyìí. Ẹ ṣé tá bá fún àwọn èèyàn ní nọ́mbà yín láti pè yín directly, a rò pé kò.
Kí ènìyàn láàlá kó gbàgbé kílẹ̀ tó mọ́, ọmọ aráyé máa ń fi ogun ẹ̀ já ènìyàn, á fún ènìyàn ní iyè ríra. Iyè ríra kó tó lálàá àti gbàgbé. Ibi tí ìṣẹ́gun ẹ̀ wà ó wà nínú àlá yẹn o. Ṣùgbọ́n má ṣe kíni, má parẹ́ mọ́ lójú níyè.
Wọ́n máa ń fa ìgbàgbé.
Tó bá ṣe gbàgbé báyìí, kò lè rántí mọ́, àfi tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ ló máa ṣe kíni, ló máa fi kíni yẹn, a máa fi hàn fún, a máa fi hàn fún, a máa fi hàn fún. Ìyẹn ni pé ó súnmọ́ Ọlọ́run. Ẹni tí ò bá súnmọ́ Ọlọ́run, ọkàn máa lérò pé it's a natural thing. Mo máa advice àwọn ènìyàn kí wọ́n tó sùn, kó mú ẹyin ìbílẹ̀, kí wọ́n fọ funfun ẹ̀, kì í ṣe yẹ́lò inú ẹ̀, funfun ẹ̀, kó fi ra ẹ̀yìn etí wọn báyìí. Kó fi ra ẹ̀yìn etí wọn kó tó lọ sùn.
Kó fi ra ẹ̀yìn etí.
Tó bá láàlá, wọn nígbàgbé. Èmi rò kó mú funfun ẹ̀, kó fi tọ́ abíyá ẹ̀ báyìí, kó lọ sùn.
Ìyẹn ni tó bá jẹ́ pé ó máa ń gbàgbé àlá.
Tó bá ń gbàgbé ẹ̀ ní gbogbo ìgbà. You understand? Ìṣẹ́gun ńlá kan jáde fún bẹ̀yẹn. Akọ́kọ́ lálàá ìṣẹ́gun, Tó bá lálàá ìṣẹ́gun, arántí ibi tó bá ti fẹ́ bá jagun, ó lè jà, á jà, á yè, torí àjàyè iṣẹ́ ìṣẹ́gun mi wà tó pé tó bá ti lè ja ogun yẹn ṣẹ́ lójú àlá, kò sí bó ṣe lè gbọ́ lójú ara, lójú ayé. Ó máa ṣe kí ni? Ó máa circumvent wọn ni, you overcome them. So àwọn nǹkan wọ̀nyí lohun tó wà that are behind what? Behind the scene, which we call spirituality of life. Nígbà mìíràn tẹ́lẹ̀, ẹlòmíì bá jẹun tán, mo kọ kíní kan síbi lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run fún Ezekiel lé oúnjẹ lé ojú àlá, yes, as a spiritual impartation. Now ẹlòmíì sọ wípé it's a sign of divine provision, strengthening faith or receiving spiritual energy. Ìyẹn mo ṣàlàyé ẹ̀ fún yín lẹ́ẹ̀kan yẹn wípé bó o bá ṣiṣẹ́ dé level ẹ̀, tó bá gbóúnjẹ wá fún ẹ, tó bá mú síbí, ó sanwó bu òkèlè, ó dogun. Ẹlòmíì á san, á ṣe kíni, á ṣe fún odidi ọdún 10 gbáko kó tó bọ́nú ẹ̀. Wọ́n gbé arákùnrin kan wá bá mi bí, wọ́n ní kò lè ṣe orí ìdodo ó máa ń lọ. Wọ́n ní bóyá ó ní appendicitis, ó lọ ṣe operation ẹ̀, wọn ò rí kankan bẹ́ẹ̀. Nígbà tó máa dé ọ̀dọ̀ mi bí, mo ṣọ́nà ẹ̀, ẹ̀gbọ́n ìyàwó mi ni, ẹ̀gbọ́n ìyàwó mi ni. Nígbà tí mo máa fún ní omi agbára mu, tó mu omi yẹn tó báyìí, ó tiẹ̀ lọ fẹ́ wọ mọ́tò, gbé mọ́tò kó máa lọ. Ní alàgbà, ẹ jókòó bẹ́ẹ̀ yẹn. Ó jókòó ọjọ́ kìíní, kò sí kankan. Omi agbára tó jẹ́ pé tó bá mú ní 6 o'clock, kó o tó mọ́ra, kó o tó gẹ̀ẹ́tì ara ẹ lẹ́yìn sísun àti títọ̀ àti bíbì, ó di 10 o'clock, 10, 11 àárọ̀ yẹn. Alàgbà yìí mọ́jọ́ kìíní jẹ, ọjọ́ kejì olúfẹ́ mo ní náà ẹ lè lọ sá. Ohun tí mo gbìn sínú yín, ẹ gbọ́dọ̀ sí kíni, ẹ gbọ́dọ̀ pọ̀ kẹ́ tó lọ. Bẹ́ẹ̀ bá pọ̀, ó léwu. Ọjọ́ kejì, ó ń bọ́ sọ́wọ́ ọ̀sán lọ, inú kan ṣe gbùrù, bí inú ṣe máa ń rú, bó ṣe máa ń rú. The first day, inú yẹn rú. Nígbà tó wà lọ́jọ́ kejì yẹn, inú rẹ̀ sí rú, onínú ṣe gbùrù. Ó wá fẹ́ sá lọ toilet. Mo ní, ó ẹ̀ lè lọ toilet, ẹ wọnú igbó, igbó mbẹ yẹn, wọn ò tí ì ṣe fẹ́ǹsì apá òun yẹn ńgbà yẹn, ibẹ̀ yẹn jẹ́ igbó. Ó wọnú igbó yẹn, bó ṣe fìdí sórí ilẹ̀ tó ń yàgbẹ́ báyìí, ó bi ó ya òrùka ẹlẹ́lọ́ọ́ tó máa ń brown yẹn, tó òrùka tó lọ́lọ́lọ́ báyìí tó ń round, ẹlẹ́lọ́ọ́ náà pé ó bi brown ẹ̀, I mean, ó ya brown ẹ̀ mọ́gbẹ́ igi la lọ fi scatter ẹ̀ tàbí yọ ìgbẹ́ yẹn ti ṣàn already, because ìka tó mu, ó máa jẹ́ kí ìgbẹ́ yẹn ṣàn.
Ó yìí fún.
Ó yìí fún láti yà, ó yà á. Nígbà tá a mú jáde, ó lanu lẹ̀. Ọjọ́ yẹn ló gba ìṣẹ́gun. Ní ọdún kan, mo wà ní church ẹ̀gbọ́n mi ní Alábà Ọ̀rọ̀, church bàbá Gbẹ́kẹ̀ Gbẹ́kẹ̀ ló wọ́n gbà yẹn. Ìkan nínú àwọn family, ìkan nínú àwọn ọba Èkó, ó ní kí n gbàdúrà fún un. Mo gbàdúrà fún un. Ó wá mú ọ̀rẹ́ kan wá bá mi. Ọ̀rẹ́ yẹn, gbà tí máa gbàdúrà fún, ẹ̀mí mímọ́ o. Mo ní, alàgbà, mo ní tẹ bá fẹ́ padà, tẹ bá fẹ́ dé India lálẹ́ yìí, mo ló simple fún yín. Ó rẹ́rìn, ó ní wow, ó ní wow. Bó ṣe sọ̀rọ̀ nìyẹn. Ha, wòlíì yìí rí mi tán. Wá lọ sọ fọ́rẹ́ pé there is something about that prophet. Ọ̀rẹ́ wa ní nothing about him, he believes in God and his God is in him, he's strong spiritually. Kí ni mo fẹ́ fàyọ? Nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, àwọn iṣẹ́ tọ́lọ́run jẹ́ sílẹ̀ fún, oh my God, ó wá di òru ọ̀gànjọ́, bí mo ṣe ń ṣiṣẹ́ fún lọ lọ́wọ́, mo gbọ́ tí àwọn kan pariwo ní ẹnu géètì ìta. Wọ́n gbọ́ géètì gbàgbàgbàgbàgbàgbà. Ẹ̀mí kan dẹ̀ jáde kúrò lára ẹ̀, ó dẹ̀ jáde lọ, òun dẹ̀ ṣubú lulẹ̀. Obìnrin kan nínú ilé ààbò, ó fẹ́ sá jáde. Mo pariwo mọ́, mo pariwo lámọ́, padà sínú ilé, má lọ forí gbé nǹkan tí ì ṣe tiẹ̀. Nígbà tí mo máa jáde lọ, Lọ́wọ́ àwọn tó ń kalẹ̀kùn, àwọn alágbára nínú ẹgbẹ́ tí ìránṣẹ́kùnrin yẹn wà tó initiate ẹ̀, wọ́n rí i pé mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ yọ ọ́ kúrò pẹ̀lú ọwọ́ agbára Ẹ̀mí Mímọ́, mo fẹ́ yọ kúrò láàárín àwọn ẹgbẹ́ wọn. Wọn náà ṣe wá padà wá tó wá ṣe kí ni láti wá dààmú wa. But bí mo ṣe dé ẹnu géètì báyìí, wọ́n yẹ̀yìn padà ni, wọ́n yẹ̀yìn sí mi, wọ́n jẹ́ kí n rójú wọn. Àwọn mẹ́ta, wọ́n ṣe lọ nìyẹn níwájú ìtẹ́ Ọlọ́run, wọ́n ṣe lọ nìyẹn. Bárakùnrin ṣe gba ìṣẹ́gun nìyẹn. Ńgbà tó máa wá adẹ̀sí lójú ẹ̀mí gba tí máa padà dé ilẹ̀ àánú tí mo ti ń ṣiṣẹ́ fún lọ́wọ́, ó ní, "Prophet, you are such a strong prophet of our time." Ó ní ẹgbẹ́ tí mo wà, ó wá dárúkọ gbogbo àwọn alágbára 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 tó wà lẹ́kọ̀ọ́, tó wà ní Nàìjíríà, tó wà nínú ẹgbẹ́ yẹn. Ó ní táwọn bá dúró báyìí pé àwọn fẹ́ wọ India lálẹ́ yìí, ó láwọn kàn máa bára wọn ní India ni. Ó wá fi òrùka kan hàn mí, ó ní kí wo òrùka yìí. Ó ní gbogbo ọmọ ẹgbẹ́ yìí pátápátá lónìí along the line. So gbogbo ẹ̀ ṣe rí, ọ̀rọ̀ tá à ń sọ yìí is beyond the metaphysical. Kò ń ṣe ọ̀kan tá a lè fi ara gbé, ẹ̀mí ni. So bí ó ṣe rí nìyẹn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìránṣẹ́kùnrin yẹn, nígbà tó náà máa bì, ń ṣe ló bì tiẹ̀, ń ṣe ló bí òrùka mẹ́ta ló bì lọ́dún yẹn lọ́wọ́. Ó di aṣẹ́gun títí dè nìyí. So a lot of things bẹ́ẹ̀ ló wà tó jẹ́ wípé tí a ò bá ti ọwọ́ ẹ̀mí bọ̀, tàbá kan là ń ṣe lára, à ń fara ṣe àlùwàyà lásán ni. Lórúkọ Jésù Kristi, èso ẹ̀ṣẹ̀ òní nípa lè wa lórí, ọwọ́ ayé òní ká wa o.
Àmín Jésù.
Olóòtú.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tọ́lọ́run ti fún yín lórí àrẹ̀fẹ́ láti máa gbọ́ wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa pẹ̀lú àwọn ìdáhùn tó fakọyọ. Ẹ wò ó, tí àǹfààní bá ṣì wà fún yín láti bá àwọn bàbá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán tàbí fóònù wọn, a máa jẹ́ kẹ́ mọ̀. Ṣùgbọ́n fún ẹ̀yin náà tẹ ní àǹfààní, tẹ ní ohun kan àbí ìkejì láti béèrè, ẹ sì lè lọ sí comment section kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́, bẹ́ẹ̀ náà la tún máa mú wá fún wọn.
Olóòtú, ẹlòmíràn wà tó jẹ́ pé gbogbo ìgbà ló fi ń fún ọmọ Lọ́mú lójú àlá.
lọ́mú. Bẹ́ẹ̀ ni.
Ogun burúkú kan ni, ara àwọn ogun associating war, torí tí war ọkọ ọ̀run bá ti gbé tiẹ̀ jókòó, a lot of associating problems will associate with that fellow. Ṣé you understand? So ó ní ìdí ọwọ́ Ẹ̀mí Mímọ́.
Ó, ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àjíǹde ara máa jẹ́.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ jọ̀ọ́, bá wa fi ọ̀rọ̀ àdúrà àtọ̀rọ̀ ẹ̀mí fáwọn ará ilé yóò ká tó máa ṣẹnu gbèsè.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àánú, Ọlọ́run òdodo, ọba olùṣègùn wa, ògo ní forúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ọ̀rọ̀ rẹ ti jábọ́ sí etí ṣe etí gbọ́ àwọn ọmọ rẹ. Bàbá, jẹ́ kí ẹ̀mí rẹ yóò ṣe amọ̀nà wọn.
Àmín Jésù.
Jẹ́ kí ọwọ́ rẹ àti agbára rẹ kó lọ ṣáájú wọn.
Àmín Jésù.
Gbogbo ìdí tó ti wọ́, bá wa sọ di títọ́. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ yí wọn ká.
Àmín Jésù. Àmín Jésù.
Kágbára rẹ kó gbé wọn wọ̀.
Àmín.
Kógun ayé má ṣe borí ọkàn wọn.
Àmín Jésù.
Ẹ ṣé Ọlọ́run wa.
Ẹ ṣé o, bàbá.
Àtàwa náà pẹ̀lú tẹ́ ń lò lówùrọ̀, lọ́sàn-án, lálẹ́ fún iṣẹ́ yín, bàbá, má jẹ́ ó sú wa ṣe. Èso ẹ̀ṣẹ̀ má jẹ́ ó nípa lé wa lórí. Àní kán má dán wa wò, wọ́n máa dán wa wò, ṣùgbọ́n bàbá mi, má jẹ́ ó rí wa mú.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ gbé wa ró.
Àmín.
Ayọ̀ padà kó jẹ́ ìpín wa.
Àmín.
Ilé iṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Àlàáfíà yóò máa jọba.
Àmín Jésù.
Ẹ ó máa rí ṣe o.
Àmín.
Ẹ ó máa rí gbà.
Àmín.
Ẹ ó máa rí ná. Ẹ ó máa rí lò. Yóò dára fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah alákàwọ̀. Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.